Ẹ ẹ James Murphy, ẹ rí owó yìí, ó kéré, ṣùgbọ́n nǹkan kan ò kéré níwájú Ọlọ́run. Àwọn orúkọ kan ni mo kọ síbí. Mo fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn tó wà níbí, torí ẹ̀yin àgbà lẹ ní pé báfòmọ́ bá ń bẹ lórí igi tí ń gbórí igi yọ̀, ó yẹ kó máa bẹ lọ́run káyé igi yẹn má bàjẹ́ ni, torí tí igi bá bàjẹ́, táyé igi bá bàjẹ́, nǹkan ṣàfòmọ́. Àwọn orúkọ tí mo kọ síbí yìí, mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún wọn. Mr. Niyi àtàwọn fámìlì wọn, Wálá Timbo Autos, Alhaji Karim Yomi Aṣíwájú, Alhaji Abdulhakeem, Alhaji Abbas, bàbá mi Ògúnṣọlá Aremco Industries, Alhaji Sheriff Adébọ̀wálé, Chief Raimi Adisa, Mr. Ṣẹ́gun Ọ̀dọ̀fin, Chief Lana, Mr. Oyewole àti gbogbo olólùfẹ́ Ìtànláyé yẹnyẹn tí wọ́n ń wo ìkànnì wa lórí YouTube, ẹni tí ń comment, ẹni tó ń like, ẹni tó ń share, dákun tó rẹ bá mi ṣàdúrà fún owó yìí, àpò yín ni ẹ bá mi dà á sí. Bó bá dùn yín ni ẹ dákun. Mo fẹ́ kẹ́ bá mi fẹ́ràn àgbàlagbà tàná, kẹ́ bá mi tọrọ fún gbogbo wọn. Ìtànláyé TV náà kó sì máa rẹ̀yìn láéláéláé. Gbogbo àwọn tí wọ́n ń wò nígbà àdúrà tàná àti tòní àti tọ̀la, kọ́lọ́n bá mi sòkò ń kálukú wọn.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adá fún ọba tí ń jẹ́ Ọlọ́run. Ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Látòrí Maulana Sheikh Ahmad Tijani Gaus al-Asam, Maulana Sheikh Ibrahim Inyas, Maulana Sheikh Muhammad Mustapha Al-Mubarak, Maulana Sheikh Abdul Latif Yajishirere, Maulana Sheikh Abdul Karim Jẹ́jẹ́, Maulana Sheikh Qasimuddin Ọ̀kánkán, Maulana Sheikh Asiruddin ní Ọ̀kálà, Maulana Sheikh Muhammad Al-Hadi Aminullah Lọ́kàlà, bàbá wa, àwọn bàbá wa ní Àgbàgì látòrí Maulana Sheikh Hamza, lórí gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀, àwọn bàbá àgbà ní ilé ọ̀ṣọ́ mímọ́ látòrí Maulana Sheikh Nasiruddin Onígbòrò, àwọn bàbá wa ní sáà, gbogbo àwọn bàbá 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 tó yẹ pàṣẹ wọn ti tàwa sólú táwọn fi wọn bẹ̀ lọ́wọ́. Bisimilahi qul huwallah. Gbogbo àwọn tó wà ní orí ìlàfà ẹnì kọ̀ọ̀kan wọn, bisimilahi inna a'tayna. Bàbá àgbà mufti fún gbogbo òkè ògùn yẹ́nyẹ́, Maulana Sheikh Abdulrahim Hamza, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àgbógun fún wa. Maulana Sheikh Muqtado, bàbá àlífà alágbàgì lónìí, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àgbógun fún wa pẹ́. Ọ̀gá mi Sheikh Lukman Dan Imam, Maulana Sheikh Muhammadu Yakub Olúọmọ Yakutubi, bàbá ọ̀gá mi ní Ògbómọ̀ṣọ́. Àwọn owó làmọ́ ò lè sí lísẹ́là mi nù tí n máa ń tó pọ̀, tí n fi máa ń ṣe ìjírẹ̀bẹ̀ síwájú Ọlọ́run. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ fún gbogbo wọn o. Ọlọ́run bá dó tẹnu kọ̀ọ̀kan wọn. Ọlọ́run fi wọ́n tún ilé ayé wa ṣe. Ọlọ́run gbogbo àwọn ọmọ tí wọ́n náà, Ọlọ́run jẹ́ káyé tí wọ́n náà máa dá. Alájọ kan sọ̀rọ̀ bisimilahi inna a'tayna. Bàbá àgbà ní ìjókòó yìí, a ní tó bí òǹkàlùkù ṣe ń tò, èmi ò ní tó bẹ́ẹ̀ tó bàbá wa alọ́kànbí àgbà ni wọ́n ní ìjókòó. Bàbá àgbà Sheikh Ibrahim Abanigbé àti gbọ́rọ̀ yìí ti pẹ́ kọ́búlà rúhíyàtìkùn kọ̀dínínà muhabatakum kọ́búlà rúhíyàtìkùn, kó tó pé à ń pàdé yín rárá àbí nǹkan kan ni a ti ń gbọ́rọ̀ yín ní ilé Maulana Sheikh Muhammad Mustapha Al-Mubarak. Ọ̀pọ̀ mọ́ inú ilé yẹ́nyẹ́ náà ni Ọlọ́run kádàrá kí n jẹ́ inú ilé Maulana Sheikh Muhammad Mustapha Al-Mubarak. Ìyá àbèjì ni àbúrò bàbá tó ní ẹ̀gbọ́n bàbá tó bí mi lọ́mọ. So alhamdulillah, bẹ́ẹ̀ ni tọ́, alhamdulillah rabbil alamin. Àti wọn gbọ́rọ̀ yín tipẹ́tipẹ́ táwa kò lóṣù yẹn fi máa ń sọ̀rọ̀ àbá dáadáa. Kọ́nà jẹ́ kí ẹ̀mí ogun fún wa. Ọlọ́run má sọ pé wọn ò bá yín ṣe mọ́. Ọlọ́run má sọ pé wọn ò bá yín ṣe mọ́. Alamatul istijaba Tó ti wà táyé tí ń fi tí wọ́n ti ń rí yín, táyé tí ń dúpẹ́ fún yín, tí wọ́n ti ń kí Ọlọ́run lára yín àtàwọn tó bí yín tí wọ́n ti lọ. Ọlọ́run má gba ìsìtìjábà yín lára yín láéláé. Ọlọ́run má gba lára yín láéláé. Ọlọ́run má wá jẹ́ ó tán lórí yín, káwọn ọmọ ní ò tún jèrè rẹ̀, káwọn ọmọ ní ò tún jẹ́ aláàfíà nínú Muhammad. Ọlájọ kan sọ Ọlọ́run, ọlágbára Ọlọ́run, bila hawla wala quwwata.